Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ darapọ̀ mọ́ wa lónìí. A fi ìran kan hàn ọkùnrin kan nípa ọ̀run. Áńgẹ́lì mú un lọ sí yàrá àgbéyẹ̀wò. Yàrá yìí kún fún oríṣiríṣi àdúrà àwọn àyànfẹ́. Áńgẹ́lì náà fi oríṣiríṣi ìtàkùn tí ó so àwọn àdúrà yìí pọ̀, ó fi hàn ọkùnrin yìí àti èyí tí ó gbé àdúrà yìí sókè títí tí ìdáhùn yóò fi dé. Àwọn ìtàkùn yìí ni ó ní àwọn àpèlé bíi ìgbàgbọ́, ìrẹ̀lẹ̀, ìpamọ́ra àti oríṣiríṣi àbùdá tí ó yẹ kí a gbé wọ̀ tí a bá ń gbàdúrà.
Kódà nínú ayé yìí gan-an, ọ̀pọ̀lọpọ̀ ni ó ń ṣàkóso oríṣiríṣi iṣẹ́ nígbà ìfúrúgbìn, nígbà míì ìgbà ìkórè, nígbà míì ìgbà òjò tàbí ìgbà ẹ̀ẹ̀rùn. Oríṣiríṣi ni ohun tó máa ń jẹ jáde nírú àwọn àkókò wọ̀nyí. Tí ojú ọjọ́ bá gbóná fẹ́ẹ́rẹ́fẹ́, oòrùn á fa omi sókè. Tó bá ṣe díẹ̀, òjò á sì bẹ̀rẹ̀ sí í rọ̀. Gbogbo ewéko á wá tutù mìnìmìnì láti mú èso wọn jáde. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Ọlọ́run ṣe ṣe àgbékalẹ̀ ìgbà àti àkókò. Lónìí, ọmọ WF Kúmúyì yóò máa kọ́ wa nípa obìnrin kan tí ó dúró pẹ́ kó tó rí iṣẹ́ ìyanu rẹ̀ gbà.
Wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Wá ohunkóhun tó o bá ń wá, ó tiẹ̀ lè kọ sílẹ̀. Mò ń wá ìgbàlà lálẹ́ yìí. Mò ń wá òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ lálẹ́ yìí. Mò ń wá ìràpadà pátápátá lálẹ́ yìí. Mò ń wá ìwòsàn lálẹ́ yìí. Mò ń wá ìdáǹdè lálẹ́ yìí. Mò ń wá lílo àlùyọ lálẹ́ yìí. Wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Mátíù orí 8 ẹsẹ̀ 1. Nínú Mátíù orí 8 ẹsẹ̀ 1, nígbà tí ó sì ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ ọ́ lẹ́yìn. Ní ẹsẹ̀ 2, a sọ fún wa pé sì wò ó, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un, ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Ẹ wo ẹsẹ̀ 3, ó wí pé Jésù sì na ọwọ́ rẹ̀, ó sì fi bà á, ó wí pé, mo fẹ́, mo fẹ́, mo fẹ́, ìwọ di mímọ́. Ẹ sọ àwọn ọ̀rọ̀ tó kàn níbẹ̀ fún mi. Lójú kan náà, lójú kan náà, ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Ẹ wo eléyìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n wà níbẹ̀. Ó túmọ̀ sí pé oríṣiríṣi àwọn èèyàn bá ṣe rí níbí lálẹ́ yìí tí wọ́n wà níbí, wọ́n wà láyé, wọ́n wà ní ríjíọ́nì àti ní ìpínlẹ̀ níbi gbogbo. Ṣùgbọ́n ọkùnrin yìí, adẹ́tẹ̀, ó dá ara rẹ̀ yọ síta, ó wá wá sọ́dọ̀ Jésù. Sórí, wá Olúwa kó lè rí i, wá sọ́dọ̀ Jésù. Ó nìkan ní olùgbàlà, ó ní ẹni àtòkè wá tó ń wo ní sàn, ó sì ní olùdáǹdè tí ó lè kùnà. Òun ẹni náà tí bàbá Ọlọ́run ti rán wá sí ayé pẹ̀lú àmì àti ìyanu. Ó wá sí ọ̀dọ̀ Jésù, tọ̀ Jésù wá. A sọ fún wa wípé ó wá kúnlẹ̀, ó sìn ín, ó jọ́sìn fún un, ó fún un ní ọlá tó yẹ, ó pè ní Olúwa. Ó ní, mo tọ̀ ẹ́ wá gẹ́gẹ́ bí Olúwa mi, mo tọ̀ ẹ́ wá gẹ́gẹ́ bí gíwá alẹ́ ayé mi, alákòóso ayé mi, mo wá gẹ́gẹ́ bí ẹni tó ní mí láti alẹ́ yìí lọ. Wà wá darí mi. Ó wá wípé, mo wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, mo wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Ó ní mo mọ̀ ìlérí Ọlọ́run pé n ó wá, eléyìí ní ìfẹ́ Ọlọ́run, n ó mú gbogbo àìlera rẹ kúrò, eléyìí ní ìfẹ́ Ọlọ́run, n ó pa ẹ̀ṣẹ̀ rẹ, àìṣedéédé rẹ rẹ́, eléyìí ní ìfẹ́ Ọlọ́run. Ẹnikẹ́ni tí ó bá béèrè rí gbà, eléyìí ní ìfẹ́ Ọlọ́run. Mo wá gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, àti ìfẹ́ rẹ sì ní láti gbà mí là, ìfẹ́ rẹ ní láti wò mí sàn. Nítorí náà ó wí pé mo kàn wá láti wá béèrè fún ìfẹ́ rẹ ni. Kí ni ìfẹ́ ẹlẹ́dàá nígbà tí ó dá ẹ̀dá? Ìfẹ́ Ọlọ́run ó ní pé kó ní ayọ̀, kó ní ìlera, kó jẹ́ mímọ́, kó ṣe rere, wàá sì ní ohun gbogbo pátápátá tí Kristi ti pèsè lórí igi àgbélébùú ní Calvary. Bá wa rí bẹ́ẹ̀, tí ilé ìbàjẹ́ fẹ́ Ọlọ́run, mo wá Mo sì wá wá kiri, mò ń wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Kristi ó wá fi ìfẹ́ yìí hàn, ó na ọwọ́ rẹ̀ jáde, ó sì fọwọ́ kàn án, ó sọ pé mo fẹ́ ìwọ di mímọ́, mo fẹ́ ìwọ di mímọ́ lálẹ́ yìí. Ó ń sọ fún ọ pé mo fẹ́, mi ò gbóhùn rẹ. Olúwa, fún mi nígbàlà, mo fẹ́. Fún mi ní ìdáríjì, mo fẹ́. Fún mi ní ìwòsàn, mo fẹ́. Fún mi ní ìdáǹdè tí Olúwa sọ pé òun fẹ́ fún ọ. Fún mi ní ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro mi. Olúwa sọ pé mo fẹ́. Olúwa lálẹ́ yìí yóò ṣe ìfẹ́ rẹ̀ fún ìgbàlà àti ìwòsàn àti ìdáǹdè àti ìyanu nínú ayé rẹ lórúkọ Jésù. Lójú kan náà ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Wàá gbà, wàá gbé, wàá mú lọ sílé ìbùkún Ọlọ́run lálẹ́ yìí lórúkọ Jésù. Ìgbàlà ti tọ̀ ẹ́ wá báyìí, àmín. Na ọwọ́ rẹ sókè, n ó gbàdúrà fún ọ. Bàbá, bàbá onífẹ̀ẹ́ tẹ́ ẹ jẹ́ Jésù Kristi, Jésù Olùgbàlà, àdúpẹ́, mo dúpẹ́ nítorí pé ìgbàlà yìí, ìdáríjì yìí, ìgbé ayé ọ̀tun yìí, ìsọdọ̀tun yìí, ó wà fún olókólókò tó bá ké pè yín. Àwọn wọ̀nyí ti ké pè yín, àwọn tó wà nípasẹ̀ ẹ̀rọ ayélujára àti ní ibi gbogbo níbi tí a ti so papọ̀ báyìí, wọ́n ti ké pè yín fún ìdáríjì, fún òmìnira, fún ìgbàlà, fún ìsọdọ̀tun. Olúwa, mo gbàdúrà gẹ́gẹ́ bí ìlérí yín tí kò lè kùnà, ẹ gbà wọ́n, ẹ gbà olókólókò là báyìí lórúkọ Jésù. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè lọ́run. Ẹ jẹ́ kí ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tá a ti yí padà kó wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ẹ mú àlàáfíà yín kó padà àti ayọ̀, ìgbé ayé ọ̀tun, ẹ dá padà sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. A dúpẹ́ nítorí pàmò pé ti dáhùn, ẹ ti ṣe é ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ṣé ẹ ti ṣe tán? Ọ̀run ti ṣe tán fún ẹ, Bàbá, ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín, a fi ògo fún yín. Ẹ̀yin ni Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tí ó ti rọ òjò ìbùkún rẹ̀. Òjò ìbùkún yìí nínú rẹ̀ láti ní ìwòsàn, láti ní ìdáǹdè, láti ní ìmúpadàbọ̀sípò, láti ní agbára àtòkè wá sí orí olúkúlùkù. Nítorí náà mo ṣe ìkéde ìwòsàn sí orí ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà níbi tí àìsàn bá wà, àìsàn káìsàn tó wù kó jẹ́, irú àìsàn káìsàn orúkọ tó wù kó jẹ́, ẹ mú ìmúláradá wá fún wọn báyìí lórúkọ Jésù. Àwọn tí wọ́n ti ń jìyà, Olúwa, mo gbàdúrà, ẹ mú wọn kúrò nínú ọ̀gbun ìjìyà ìpọ́njú, ẹ mú wọn wá sí orí òkè téńté ti ìlera àti iṣẹ́ ìyanu lórúkọ Jésù. Ẹ̀yin ni Ọlọ́run tí kò lè kùnà. A gbàdúrà wípé agbára yín yóò wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Ẹ fọwọ́ kàn wọ́n, kẹ́ ẹ yí ẹnìkọ̀ọ̀kan padà látòrí títí dé àtẹlẹsẹ̀ wọn ní orúkọ Jésù. Nípa nínà tá a nà yín, amúwaláradá. Lọ́wọ́ ọ̀tún, ìwòsàn, ẹ gba ìmúláradá. Níwájú mi báyìí, ẹ̀yin tẹ́ wà níwájú mi, ẹ gba ìmúláradá. Lọ́wọ́ àlàáfíà mi, ẹ gba ìmúláradá. Ní ibi gbogbo, nínú gbogbo àwọn gbàngàn, ẹ gba ìmúláradá lórúkọ Jésù. Ẹ mú ohun kò ṣeé ṣe kó di ṣíṣeé ṣe. Gbogbo òkè tí àìsàn, gbogbo òkè tí àìlera, ẹ mú kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ìsìnwín, ìṣòro ìsìnwín yẹn, àrùn ọpọlọ yẹn, mo pàṣẹ fún ẹ, jáde ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé n tó wú ibikíbi tó wù kó wú nínú àgọ́ ara rẹ, mo pàṣẹ pé kí ìpàkè yẹn kó jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n ní àrùn kò gbóògùn, mo gbàdúrà pé nísinsìnyí kánsà, gba ìmúláradá ní orúkọ Jésù.
Ọgbẹ́ inú, gba ìmúláradá lórúkọ Jésù. Gbogbo ìṣòro inú, àìsàn inú tá a fojú rí, ẹ di mímú kúrò lórúkọ Jésù. Àrùn nínú àwọ̀ ara yín, gba ìmúláradá lórúkọ Jésù. Ẹ̀tẹ̀, gba ìmúláradá kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé ohun gbogbo tí àwọn èèyàn yín bá ń retí, tí wọ́n ń béèrè lọ́wọ́ yín, ẹ dáhùn àdúrà wọn báyìí. Ẹ fún wọn ní ìwòsàn pátápátá. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Láti orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, mo gbàdúrà wípé àṣẹ ìmúláradá yóò kàn wọ́n ní ibi gbogbo níhìn yìí, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbájọpọ̀ orílẹ̀-èdè, àwọn tí wọ́n wà ní ẹ̀rọ ayélujára, agbára yín kó fọwọ́ kàn, kó yí ìṣòro wọn kúrò lórúkọ Jésù. Ẹ sọ wọ́n dòmìnira. Ẹ fi agbára ìwòsàn hàn. Ẹ ṣe iṣẹ́ ìyanu náà. Ẹ jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan kó mọ̀, kó dẹ̀ ní ìtọ́wò kan ní ìmọ̀lára pé àti mú àwọn lára dá. Olúwa, dúpẹ́ torí pé mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A rí àwọn kókó wọ̀nyí dìmú. Àkọ́kọ́, ní àkókò ẹ̀ẹ̀rùn, ewébẹ̀ á wọ́n gógó. Ara kì í balẹ̀ tí a bá ń retí òjò. Gbogbo ojú á wà lọ́nà. Bákan náà ni ní àkókò ìdáyàfò. À ń dán ìgbàgbọ́ wa wò ni, ṣùgbọ́n Ọlọ́run ní wa lọ́kàn. Ìkejì, ní ti obìnrin tí a kọ́ nípa rẹ̀ yìí, ó ń rí Jésù fún ìgbà àkọ́kọ́ ni o. Ṣùgbọ́n ní ti àwa onígbàgbọ́, Jésù wà nítòsí wa nígbà gbogbo. Ìkẹta, Ọlọ́run rí ohun gbogbo, ó rántí ohun gbogbo, ó sì ti pèsè ọjọ́ ìbẹ̀wò sílẹ̀. Bí ẹkún bá pẹ́ títí di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Olúwa, a gbàdúrà fún ìbẹ̀wò gbogbo àwọn olùgbọ́ wa lónìí. Fún wa ní ayọ̀, kí o sì dáhùn àdúrà wọn lórúkọ Jésù. Àmín.
Tó àní ni a fi àdàgbà ètò tòní rọ̀ sí. A dúpẹ́ lọ́wọ́ yín tó pé ẹ jẹ́ olùkópa, ẹ sì darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ó dá wa lójú wípé ẹ ti rí ohun pàtàkì gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. À ń fi àkókò yìí rọ̀ yín wípé lóòrèkóòrè la máa fi àwọn fọ́nrán wọ̀nyí ṣọwọ́ sórí afẹ́fẹ́. Ẹ ní àsopọ̀ pẹ̀lú wa. Mo tún fẹ́ sọ bákan náà wípé ìpàdé GCK ojoojúmọ́ ó máa máa wáyé látìgbàdégbà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìpàdé ìta gbangba tí olùṣọ́ àgùntàn ti máa máa ṣe iṣẹ́ ìránṣẹ́ fún olúkúlùkù tí ń wojú Ọlọ́run fún ìpèsè, fún ìbẹ̀wò àtọ̀runwá àti ọ̀pọ̀lọpọ̀ àìní tí ń di bá pàdé. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ti ní ẹ̀rí. Wọn náà ní àsopọ̀ pẹ̀lú wa nínú GCK èyí tí ń bọ̀, ìpàdé kárí ayé tí ń bọ̀ káàkiri. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé ìwọ náà rí tiẹ̀ gbà.
Àmín.
Ẹ ṣeun púpọ̀.